لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله، الحمد لله، الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد وسلم. آمين.
Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán, wọ́n gbẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe gírí. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìgbé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀ sí ògbó tí wàá máa ní.
Lásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀ sí ògbó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀ sí ògbó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀ sí ògbó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú ẹlẹ́rẹ̀ mi. Ṣé ń lọ má gidi bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ kájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó kàn gígo lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdú alágbèdá ní òtítọ́ la gbà ní.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kèéta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún péré kété.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media will bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Ladies and gentlemen, let's welcome the Brooklyn Tabernacle.
Ladies and gentlemen, my brothers and sisters, we greet you a good evening. Ẹ káalẹ́ níbi tí ẹ̀yin bá ti ń gbọ́ wa. Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. According to the time tí ẹ̀yin bá wà níbi tí ẹ ti wà. So a kí yín, a kú ọjọ́ mẹ́ta. Orí òwe wa náà ni a tún padà sí. Òwe ilẹ̀ Yorùbá, òwe ilẹ̀ Yorùbá, òun náà ni a tún padà sí. And to our people at home, before we go into the program of today, màá ní láti ṣe àwọn announcement kan. Ẹ̀yin bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ṣe ń join wa lórí Facebook náà ni ó yẹ kí ẹ máa bá wa develop website wa. We have a website that you want you to help us to log into. So we have www.koikimediainternationalnews. If you want any news around the globe, in US, everywhere you want any news, check our platform, check that website. You have everything inside there, www.koikimediainternationalnews.com. That is our website for international news. But if you want to know something about Yoruba Nation, check our website, www.koikimedia.com. So if anything about Yoruba Nation, anything about this, our struggle, self-determination movement, you see the updates there. But anything about international news, news that comes around all throughout the world, be it sport, be it war, be it politics, be it anything, the news is there for you to check, www.koikimediainternationalnews.com. And that is the news. And for you to support our website, that's the number to call that is scrolling down on your camera. Call our boss Olayomi Koiki on +44 7404405917. And a tún fi àkókò yìí kí àwọn bàbá wa Professor Banji Akintoye, a kí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, a kí gbogbo àwọn olólùfẹ́ Koiki Media àti olólùfẹ́ Chief Sunday Adéyẹmọ Ìgbòho, a kí gbogbo yín. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, a kí yín. Ẹ̀yin àgbàlagbà tí ẹ ń wò wá tẹ́ ń fàdúrà ránṣẹ́, a kí yín. Àtàwọn tó ń fi owó náà ránṣẹ́, everybody ni a kí, a sọ pé a dúpẹ́ fún gbogbo àtìlẹ́yìn tí ẹ ṣe fún platform wa. We greet you. Once again, tí ẹ bá fẹ́ anything international news, check on our website www.koikimediainternationalnews.com. And to know more about this our struggle, log into www.koikimedia.com and log into it, and you will see the latest. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Today, as you can see, sorry, sorry, oh, sorry for okay, sorry, we just try to check something on our phone. So for international news, you check on our platform www.koikimediainternationalnews.com. On our this our struggle, you check in on www.koikimedia.com, and the number scrolling, that is if you have any suggestion, any addition, subtraction, anything you want us to do, we have it there. So Live and direct, we are giving it to you from Koiki Media, the Koiki Media Studio. Òwe ilẹ̀ wa, òun náà ni a tún tẹ̀síwájú ní ọjọ́ òní. Today, November 27, Wednesday, November 27, 2024, exactly 8:19 p.m. We are bringing it to you from Koiki Media. Ọ̀nà oríṣiríṣi ọ̀nà ibi tí kinní yìí náà fi ṣe pàtàkì òhun ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n ti gbàgbé òwe ilẹ̀ Yorùbá. Tí a bá sì jọ máa ṣe lénìí, ẹ̀yin èèyàn wa tí ẹ̀ ń wò wá nílé, a jọ máa máa ṣe ti alẹ́ yìí ni. Tí n bá ti pòwe kan, ẹ̀yin tẹ́yin náà bá tún mọ̀ nípa òwe yẹn, nípa òwe tá a sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ̀yin náà bá wa fi ọwọ́ sí i. Mo kí ẹ̀gbọ́n mi Olówólayémọ̀ Razak from California community, we greet you. Ẹ̀yin California, ẹ̀yin tí ẹ ṣáà bá wa ṣe dáadáa kí àwa náà tètè bọ́ ní ilé ńbí. Ilé tá wà yìí, shithole country la wà, and we are just trying to manage things, but a ṣáà dúpẹ́ ẹ̀mí. But from California, à ń retí yín o, so no wahala. Back to òwe ilẹ̀ Yorùbá, back to òwe ilẹ̀ Yorùbá. Má bínú pé ó ti ṣe díẹ̀ tí ẹ ti rí wa kányìn. Àwọn ètò míì, àwọn ètò míì, ètò míì, ètò míì, àwọn ni wọ́n gba kíní lọ́wọ́ wa, wọ́n gba àsìkò lọ́wọ́ wa, so màá ní kí ẹ bá wa bear in mind. Àwọn òwe márùn-ún tí a ṣe kẹ́yìn ní ọjọ́ kìíní àná, mi ò mọ̀ bóyá ẹnìkan wà lórí ètò tí ó lè rán wa létí eléyìí tí a sọ, àwọn òwe tá a ti sọ sẹ́yìn. Mo tiẹ̀ fẹ́ wò bóyá àwọn èèyàn wa ń bá wa lọ, mo fẹ́ wò bóyá ẹ wà pẹ̀lú wa. Ṣé lè ẹ fi sínú comment box, a fẹ́ wo ẹni tí ó tiẹ̀ kọ́kọ́ máa fún wa ní òwe kan tí a ti sọ sẹ́yìn lára àwọn òwe tá a ti sọ sẹ́yìn. Ẹ jọ̀ọ́ bá wa, ẹ jẹ́ ká rí inú comment box àwọn òwe tá a ti sọ sẹ́yìn. So a kí gbogbo àwọn tó ti darapọ̀ mọ́ wa àtàwọn tó ti bá wa like, tó ti bá wa love, tó ti bá wa share. A kí yín, ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fi sínú comment box, mo fẹ́ rí comment box wa, àwọn òwe tí a ti sọ sí ẹ̀yìn, àwọn òwe tí a ti sọ sẹ́yìn, àwọn òwe tí a ti sọ sẹ́yìn. But èmi á tẹ̀síwájú, màá bẹ̀rẹ̀ látorí àwọn márùn-ún tá a sọ sẹ́yìn. So eléyìí tẹ́yin náà bá wá rántí, ẹ máa bá wa fi sínú comment box, á tiẹ̀ fi lè mọ̀ bóyá ẹ̀ ń bá wa ká lọ. Eléyìí tí a sọ lọ́jọ́ kìíní àná, eléyìí tá a sọ lọ́jọ́ kìíní àná, òhun ni òkò tí a bá bínú jù kì í pẹyẹ, òkò tí a bá bínú jù kì í pẹyẹ. So ẹ wo comment box tó wà níwájú yín yẹn, Koiki Media. Tẹ́ bá need gbogbo news tó ń lọ káàkiri àgbáláyé, website wa òun ni ẹ ti rí yẹn, koikimediainternationalnews.com. Àkọ́kọ́ pọ̀ lẹ máa kọ́ papọ̀, koikimediainternationalnews.com, ẹ máa kọ́ papọ̀ báyẹn. And that is our website fún international news, but fún ti about the struggle is koikimedia.com. So ẹ máa bá wa lọ. A sọ ní òkò tá a bá bínú jù kì í pẹyẹ. So a ní ká bínú níwọ̀n, ká bínú níwọ̀n, ká má, kò sẹ́ni tí ó máa rínú tí ò ní bí, but ẹ jẹ́ á bínú níwọ̀n. A tún wá ní mọ̀jà mọ̀sá ní ti akíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tí ò bá mọ̀sá, irú wọn ló ń bógun lọ. Bẹ́ẹ̀ ni, irú wọn ló ń bá ogun lọ. A tún wá ní a kì í mórúkọ Ọlọ́run kí ìyà ó jẹni o. A kì í ṣe kí ni? A kì í mórúkọ Ọlọ́run kí ìyà ó jẹ ẹni. A tún wá ní òròmọdìẹ ń bàṣá ṣeré, ó rò pé ẹyẹ lásán ni. Bẹ́ẹ̀ ni, torí ìyá ẹ̀ ló màṣá. Bẹ́ẹ̀ ni, torí ìyá ẹ̀ ló màṣá, ìyá ẹ̀ ló màṣá. Ẹ wojú fọ́nrán yín yẹn, ẹ máa rí Koiki website kejì náà, koikimedia.com. So for Yorùbá Nation news yẹn ni ẹ máa rí ńbẹ̀. So website wa méjèèjì náà ni ẹ ti ń rí ní ojú kíní. So ẹ ṣé tí ẹ ń bá wa ká lọ. Òròmọdìyẹ ń bàṣá ṣeré, ó rò pé ẹyẹ lásán ni, torí ìyá rẹ̀ òun ló màṣá, ìyá rẹ̀ òun ló màṣá. A tún wá ní ẹni a fẹ́ la mọ̀, a ò mẹni ó fẹ́ni o, torí inú tá à ń wò yìí ó jìn.
So ẹni a fẹ́ òun la mọ̀, a ò mẹni tó fẹ́ni. A tún wá ní ẹnu ẹyẹ ní ń pẹyẹ, ẹnu òròfó ní ń pa òròfó. Òròfó bímọ mẹ́fà, ó nílé òun ti kún fọ́nfọ́n. Bẹ́ẹ̀ ni, òròfó ó bímọ mẹ́fà, ó nílé òun ṣe kí ni? Ó nílé òun ti kún fọ́nfọ́n. Ó nílé òun ti ṣe kí ni? Ó ti kún fọ́nfọ́n. A tún wá ní ìrèké ò ní bùdó, ibi gbogbo ló ń gba alágbára. Ìrèké ò ní bùdó, ibi gbogbo ló ń gba alágbára. Bẹ́ẹ̀ ni. A tún wá ní kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ ẹnu sọ. Kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba ọ̀rọ̀ kí ni? Ọ̀rọ̀ ẹnu sọ. Kò sí bí imú ṣe tóbi tó, kò lè gba kí ni? Ọ̀rọ̀ ẹnu sọ. Bí a bá ní kéjò, béjò ṣe gùn lá ṣe dáná sun ún, á dáná sunlé. A tún wá ní àtùpà kìí níyì lọ́sàn-án, ṣùgbọ́n ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. Bẹ́ẹ̀ ni, àtùpà kìí níyì lọ́sàn-án, àmọ́ ó máa ń gbayì lọ́jọ́ alẹ́. A tún wá ní àfẹni tí ò bá pẹ̀gàn àjànàkú lá lóun ò rí nǹkan fìrí, bá a bá rérin ká wí. A tún wá ní ká fi gègé gún ara ẹni wò kí á tó fi gún ọmọ ẹyẹ. Ká fi gègé gún ara ọmọ ẹni wò ká tó fi gún ọmọ ẹyẹ. A ní ogún ọmọdé ò lè ṣeré fógún ọdún, ọgbọ̀n àgbà ò lè ṣàṣàrò fọ́gbọ̀n oṣù. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ò lọ títí, gbogbo nǹkan kan báhun kò lọ títí. A tún wá ní àkùrọ̀, àkùrọ̀, gbogbo wa la mọ àkùrọ̀. Àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò ó tó rọ̀ sí i. Àkùrọ̀ ti lómi tẹ́lẹ̀ kí òjò kó tó ṣe kí ni? Kó tó rọ̀ sí i. A tún wá ní ẹní bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira fún un. Ẹní bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira fún un. A tún wá ní ibi aṣẹ́ bá bínú dé, ìkòkò ò gbọdọ̀ bá wọn bínú débẹ̀. Bí ìkòkò bá bínú débẹ̀, ẹlẹ́kọ ò ní rí i dá o. Àwọn òwe tá a ti sọ sẹ́yìn, òun náà ni a tún ń padà sí. A tún wá ní ẹni tó láṣọ tí ò léèyàn, ìhòhò ló wà. A tún wá ní àtiránmu gángan kìí ṣẹ̀yìn èékánná, kìí ṣẹ̀yìn èékánná. A tún wá ní bí agbọ́n ṣe lóro tó, oúnjẹ ni fún aláǹgbá. Bí agbọ́n ṣe lóro tó, oúnjẹ ni fún aláǹgbá. A tún wá ní ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ. Torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ náà ló ń padà bọ̀. Ẹni a gbé gun ẹlẹ́dẹ̀, ìwọ̀nba ni kó yọ̀ mọ. Torí ẹni a gbé gun ẹṣin gan, ilẹ̀ báyìí òun náà lòun náà ń bọ̀. Ṣẹ́yìn náà, ṣé ẹ̀ ń bá wa ká lọ? Ẹ máa bá wa ká lọ. A tún wá ní lára àwọn òwe tá a ti tún ti sọ sẹ́yìn, a tún wá ní àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní báyìí òun là ń ṣe àjọjẹ. Àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní báyìí là ń ṣe àjọjẹ. A tún wá ní ẹyìn tí yóò yọ tí yóò yọ A tún wá ní ẹyìn tí yóò di epo yóò tọ́ná wò. Ẹyìn tí yóò di epo yóò tọ́ iná wò. Ẹyìn tí yóò di epo yóò tọ́ iná wò. Ẹyìn tí yóò di epo yóò tọ́ iná wò. A tún wá ní ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di ogún rẹ̀ yóò nira. Ọ̀kàndínlógún tó lóun ò bá ọ̀kan ṣe, àti di ogún rẹ̀, kí la ní yóò ṣe? Yóò nira. A tún wá ní àmójúkúrò ní mẹ́mìí ìfẹ́ gùn. Àmójúkúrò báyìí ní mẹ́mìí ìfẹ́ gùn. A tún wá ní a kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. A kì í gbọ́ kúkú òjò ká domi inú agbada nù. A tún wá ní àrò kì í gbóná títí kí ó má tutù. Àrò kì í gbóná títí kí ó má tutù. A tún wá ní tí a bá fi ogún ọdún ṣánpá, ọjọ́ wo gan báyìí là á fò. Tí a bá fi ogún ọdún ṣánpá, ọjọ́ wo là á fò? A tún wá ní igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́dàá tó lè fà á tu. Igi tọ́lọ́run bá gbìn, kò sẹ́ni tó fi lè fà á tu. A tún wá ní o jónífọ́n ifọ́n tú, o jóléjìgbò, èjìgbò fàya bí aṣọ, o tún wá dé Ọ̀ràngún, o tún ń jùdí. Ṣé gbogbo ìlú nìwọ fẹ́ bàjẹ́ ni? Ṣé gbogbo ìlú nìwọ fẹ́ bàjẹ́ ni? A ní o jónífọ́n ifọ́n tú, o jóléjìgbò, èjìgbò fàya bí aṣọ, o wá dé Ọ̀ràngún, o tún ń jùdí. Ṣé gbogbo ìlú lo fẹ́ bàjẹ́ ni? Òwe yẹn bá gbogbo wa wí. Ṣé gbogbo ìlú lo fẹ́ bàjẹ́ ni? Ṣé gbogbo ìlú lo fẹ́ bàjẹ́ ni? Um Wọ́n ní ìwà rere báyìí òun lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere báyìí òun lẹ̀ṣọ́ ènìyàn. Ẹní ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀ yóò nira. Ẹni tó ń bẹ̀rù àti ṣubú, àti dìde rẹ̀, kí la ní yóò ṣe? Yóò nira. A wá ní buwọ́ kó níyì, àmọ́ bó bá dá, ẹ̀tẹ́ ní í dà. A tún wá ní tẹ̀tẹ̀ tí ò bá fẹ́ tẹ́ láwùjọ ẹ̀fọ́ yóò yẹra fún ewékéwé. A tún wá ní ojú tí ó rógun kò ní kú sógun. Ojú tí ó rógun kò ní kú sógun. A tún wá ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára, àmọ́ alágbẹ̀dẹ kò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. A tún wá ní má foko mi dánà, ọjọ́ kan báyìí là á kọ̀ ọ́. Má foko mi dánà, ọjọ́ kan báyìí là á kọ̀ ọ́. A tún wá ní bí olóde ò kú, ojúde rẹ̀ kò ní wu agégi. Bólóde ò kú, ojúde rẹ̀ kò ní wu agégi. Wọ́n ní a kì í kórìíra ọ̀fọ́n kí á dáná sunlé. Kòkòrò tí ó ń jó lẹ́bàá ọ̀nà, onílùú rẹ̀ ó ń bẹ nínú igbó. Àwọn previous tá a ti ṣe nìyẹn. Then we go go into our today's business. Thank you, my brother. Oh, sorry. We are treating some Yoruba proverb and we are bringing lesson from Yoruba proverb which this our shit old country have make us to lose in the previous past. They made us to lose that value of that our proverb because we are not speaking it anymore. So that proverb, we are reminding our people and teaching ourselves from the proverb. So those proverbs are the one we treated from the previous. So we are going into today's business. Today's business, we also be treating some proverb, and which the first proverb we'll be speaking today. The first proverb we'll be speaking today. Thank you, my brother Ebony Ẹ káalẹ́. Mo kí brother mi Abdulrahman Karim, ẹ káalẹ́. God bless you too. God bless you too. Amen. Mo kí my brother Ebony náà. Thank you for joining us. Good evening. Ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò wá. Eléyìí tá a kọ́kọ́ ṣe ní èní, wọ́n ní ká tó fi ọwọ́ ṣa ìgbín ra àgbò. Ká tó fi ọwọ́ ṣa ìgbín ra àgbò. Ká fi ọwọ́ ya ìgbálẹ̀ ṣe ìgbéyàwó. Ojú ọwọ́ á rí. Ojú ọwọ́ á ṣe kí ni? Á rí. Ká tó fi ọwọ́ ṣa ìgbín ra àgbò. Kí á tó fi ọwọ́ ya ìgbálẹ̀ ṣe ìgbéyàwó, ojú ọwọ́ á rí. What we are saying is, before you use this your hand to pick snail to buy a ram, picking a snail so that you will sell it to buy a ram, and picking broom on the ground to do a marriage ceremony, this your hand will see a lot. Bẹ́ẹ̀ ni, this your hand will see a lot. Kí á tó fi ọwọ́ ṣa ìgbín ra àgbò, ká fi ọwọ́ ya ìgbín ṣe ìgbálẹ̀ ṣe ìgbéyàwó, ojú ọwọ́ á rí. Ọ̀nà máa jìn. Bọ̀dá mi Karim ti sọ̀rọ̀, wọ́n ní ọ̀nà máa jìn, ó máa ròyìn, ó máa ròyìn. Nǹkan tí òwe yìí kàn ń sọ fún wa, ó ní pé to become a person in life is not easy. Kó lè kó àti jẹ́ èèyàn láyé kò rọrùn. Ìwọ ni wàá ní àforítì. Ìwọ ni wàá ní àforítì dáadáa. And you won't be lazy. You will never be lazy. Because that struggle, you know what is entails, what is entails. So ẹ jára mọ́ ni, ẹ jára mọ́ ni. Ẹ̀gbọ́n mi Ajíbóyè Nájímù Ṣàngóládé, ẹ kú ètò, ẹ̀yin náà ẹ ṣé, ẹ ṣé gan tí ẹ kí wa. Wọ́n ní òwe àkọ́kọ́ tá máa sọ lénìí nìyẹn. Òwe àkọ́kọ́ tá máa sọ lónìí nìyẹn. Ká tó fi ọwọ́ ṣa ìgbín ra àgbò, kí á tó fi ọwọ́ ya ìgbálẹ̀ ṣe ìgbéyàwó, ojú ọwọ́ á rí, ojú ọwọ́ á rí. Ojú ọwọ́ á rí. Ìkejì tí á tún wá mẹ́nu bà lálẹ́ yìí, wọ́n ní bórí kan bá sunwọ̀n, Á ran igba. Kórí kan bá sunwọ̀n, á ran igba. If one head is successful, it will reflect in others. Bí orí kan bá sunwọ̀n, á ran igba. Bẹ́ẹ̀ ni, ìyẹn túmọ̀ sí wípé let's try to be survive. A pòwe kan lọ́jọ́ kìíní àná, a ní àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní, ọjọ́ a ní là ń ṣe àjọjẹ. Òwe yẹn bá kiní yìí lọ. If you are a successful in person, look around you and help another person. If you help them, it will also help you. Bẹ́ẹ̀ ni, you are helping yourself because kò sí ìtumọ̀ nínú pé ìwọ nìkan náà ló là nínú ilé. Kò sí ìdùnnú kankan ńbẹ̀. So la fi ní bí orí kan bá sunwọ̀n, á ran igba. Ẹ jẹ́ kí á gbìyànjú, ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́. Tẹ́ bá ní ìkan nínú ẹbí tó bá ní òun sì gbìyànjú àti lọ sí rí iṣẹ́ kan, iṣẹ́ kan báyìí, iṣẹ́ kan báyìí, tó sì need ìrànlọ́wọ́ yín, ẹ gbárùkù tì í, ẹ má sọ pé torí pé ẹ̀yin náà tí ẹ̀yin tiyín náà sì wà níbẹ̀ tẹ́ ẹ̀ tíì rí yanjú. Ẹ gbárùkù tì í, tó bá débẹ̀, Ọlọ́run á fìfẹ́ yín sí lọ́kàn because ó yẹ kó ràn yín. Tán bá ní nínú mọ̀lẹ́bí nísìnyí báyìí, tí èmi nínú mọ̀lẹ́bí Mr. Adé, tí ọmọ Mr. Adé kan tó bá di gómìnà nílùú, ṣé ẹ rò pé gbogbo family ẹ̀ ńkọ́ ló ti ràn ni? Torí orúkọ gbogbo family ẹ̀ ló gbé lọ bẹ̀. Àwọn máa ní family gómìnà nìyẹn, ilé ọmọ gómìnà nìyẹn, ilé bàbá gómìnà nìyẹn, ẹ̀gbọ́n gómìnà nìyẹn, ẹ̀gbọ́n ọba nìyẹn, ìyàwó ọba nìyẹn. So ó máa ran igba. Bẹ́ẹ̀ ni, ó máa ṣe kíni? Ó máa ran igba. Wọ́n wá ní gbogbo ẹkún eléyìí tí á tún wá sọ ńsìnyí, wọ́n ní gbogbo ẹkún kọ́ ni àpẹẹrẹ ìbànújẹ́ o, gbogbo ẹ̀rín sì kọ́ ni ó túmọ̀ sí ìdùnnú. Gbogbo ẹkún kọ́ làpẹẹrẹ ìbànújẹ́, gbogbo ẹ̀rín sì kọ́ ló túmọ̀ sí ìdùnnú. So this one is telling us that appearance can be deceitful. Ẹnìkan lè máa sunkún nínú kó sì máa rẹ́rìn-ín síta fún yín. Ó wà deceitful. Òun ná ṣe sọ pé a ní pupa nínú, a ní dúdú nínú, à ń tu funfun síta. What people, that appearance can be doctored. Mo lè máa rẹ́rìn-ín so that kí n lè jẹ́ kó mọ̀ pé kiní. Owó lè wà lọ́wọ́ mi kí n fúnjú pọ̀, kí n máa sunkún, kí n sọ pé kò sówó lọ́wọ́ mi. So ìyẹn túmọ̀ sí wá pé let's look beyond that physical appearance. Let's look beyond that physical appearance. So that is why I'm telling our people, irú òwe yìí, ẹ jẹ́ ká máa sọ́ lójoojúmọ́, ká fi máa bára wa sọ̀rọ̀, ká fi máa bára wa sọ̀rọ̀. So tẹ́ bá rẹ́nìkan tí ó kàn lọ ń fine bá fine, "Ah, this guy is fine, this guy is this, this guy is that, this guy is this," ẹ pòwe yẹn fún pé gbogbo nǹkan tó rí un kọ́ ni ó gbọ́kànlé o. Gbogbo nǹkan tó rí un kọ́ ló gbọ́kànlé. Ẹni bá fẹ́ tán ni, nǹkan tó nífẹ̀ẹ́ náà ni ó fi tàn ẹ́. Ọ̀tọ̀ nìkan tó sì ní sínú nípa rẹ, ọ̀tọ̀ nìkan tó rò sọ́kàn nípa rẹ. So ẹ wá máa pòwe pé gbogbo ẹkún kọ́ lápẹẹrẹ ìbànújẹ́ o, gbogbo ẹ̀rín sì kọ́ ló túmọ̀ sí ìdùnnú. Eléyìí tá tún wá sọ ńsìnyí, wọ́n ní a kì í yàgò fún ẹlẹ́ṣin àná, a kì í yàgò fún ẹlẹ́ṣin àná. Ó ti lẹ́ṣin rí ni tẹ́lẹ̀, nígbà tó lẹ́ṣin, tó bá ti ń bọ̀, kẹ́ṣin má baà kọlù wá, kí lá ṣe? Á yàgò. But ó ti dẹlẹ́ṣin àná, kò sẹ́ṣin lọ́wọ́ ẹ̀ mọ́. A kì í yàgò fúnra. So ẹ jẹ́ á máa ronú, ká máa ní àrònú, ká máa ronú jinlẹ̀ nípa nǹkan. Kì í ṣe nígbà tá a lówó lọ́wọ́ ká wá máa gunlẹ̀ gàgàgàgàgàgàgà, gbogbo ẹ̀ ó dìtàn, gbogbo ẹ̀ ó dìtàn. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á ṣọ́ra ṣe. A kì í yàgò fún ẹlẹ́ṣin àná. A tún wá ní a kì í wo ìyẹ́ adìyẹ nílẹ̀ kí á mú ìrù àkekèé ká fi retí. A kì í wo ìyẹ́ ọmọ adìyẹ nílẹ̀ kí á wá mú ìrù àkekèé ká lá fẹ́ fi ro etí. Bẹ́ẹ̀ ni, Tàbí ta ni ó rí ìyẹ́ ọmọ adìyẹ ńlẹ̀ tí ó wà ní àkekèé lòún lọ fi retí? Look for a better solution. There are solutions around you. Don't be desperate. Ẹ má jẹ́ ká lọ what that will danger us, those things that will put us in danger. Ẹ má jẹ́ á lọ díẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á yàgò fún ohun tí òwe yìí ń sọ nìyẹn. A tún wá ní ọmọ aráyé ń pàtẹ́wọ́ fún yànmùyánmú, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé òun fikú ṣeré. Ọmọ aráyé ń pàtẹ́wọ́ fún yànmùyánmú báyìí, inú yànmùyánmú ń dùn pé wọ́n ń pàtẹ́wọ́ fún òun. Kí ni ó ṣe? Kò mọ̀ pé òun fikú ṣeré ni. Ẹ má jẹ́ kí wọ́n hail wa sẹ́nu ikú. Wọ́n ń yìn ẹ́, alágbára ni, kinní kan ni, tàmẹ̀dò ni, ìwọ náà tún èrò ara ẹ pa, má jẹ́ wọ́n tì ẹ́ sẹ́nu ikú, má jẹ́ á tì ẹ́ sẹ́nu ikú. A ti sọ òwe kan lẹ́yìn tẹ́lẹ̀, a ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ dára ṣùgbọ́n alágbẹ̀dẹ ò ní yé rọ́ fọ́mọ tiẹ̀. Olóṣèlú tó ní o bọ́ síta kó lọ ṣe báyìí báyìí báyìí, ó yá, ẹ lọ pa wọ́n dànù lọ́jọ́ ìbò, ẹ lọ jí ballot box gbé, ẹ lọ kiri. Ṣọ́mọ tí wọ́n dúró síbẹ̀? Ṣọ́mọ tí wọ́n náà ṣe wà ńbẹ̀? Ọmọ tí wọ́n wà níbi tó wọ́n wà. Àwọn tó ń tàn yín pé àwọn fún yín létò ẹ̀kọ́ ọ̀fẹ́, ẹ jọ̀ọ́, ṣọ́mọ tí wọ́n ń kàwé ńbẹ̀? Ṣọ́mọ tí wọ́n wà ńbẹ̀? Ẹ má jẹ́ á sọ púpọ̀ ní eré ẹ̀. Wọ́n ní ọmọ aráyé ń pàtẹ́wọ́ fún yànmùyánmú, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé ikú lòun fi ń ṣeré. A tún wá ní ọba tí kìí fẹ́ gba ìmọ̀ràn, irú wọn kìí pẹ́ fi ẹsẹ̀ kọ. Ọba tí kìí fẹ́ gba ìmọ̀ràn, irú wọn kìí pẹ́ fẹsẹ̀ kọ. Ìyẹn túmọ̀ sí wípé ká ṣọ́ra ṣe. Ẹ má torí pé èmi ni baálé ilé, I'm the king, I'm the boss, I'm the this, I'm the kinní kan. Ẹ jẹ́ ká gbàmọ̀ràn lọ́wọ́ àwọn ọmọ tó wà láyìíká wa náà. So tó bá jọba, pe àwọn ìjòyè, ẹ jókòó, ẹ gbàmọ̀ràn. Kí ni ìwọ rò? Kí ni ìwọ rò? Kí ni ìwọ rò? Tó bá jẹ́ bàbá nínú ilé, pe ìyàwó ẹ̀ mọ́ra, nǹkan báyìí ló wà lọ́kàn mi. Kí ni ìwọ náà rò? Ṣé ká ṣe bẹ́ẹ̀ àbí á má ṣe bẹ́ẹ̀? Tó bá jẹ́ pé kinní náà, ìwọ náà pè wọ́n mọ́ra. Ohun tí òwe yẹn ń try láti máa ń sọ fún wa nìyẹn. Gbogbo òwe tí a ní lénìí, òun náà ni a ti sọ yẹn. Á tún wá tún run láti òkè. A tún wá ní, a ní láti ìsàlẹ̀ náà láti gbé lọ sókè. A ní ọba tí kìí fẹ́ gba ìmọ̀ràn, irú wọn kìí pẹ́ fẹsẹ̀ kọ. Ọba tí kìí fẹ́ gba ìmọ̀ràn, irú wọn kìí pẹ́ fi ẹsẹ̀ kọ. A tún wá ní ọmọ aráyé ń pàtẹ́wọ́ fún yànmùyánmú, inú ẹ̀ ń dùn, kò mọ̀ pé òun fikú ṣeré. Kò mọ̀ pé òun ṣe kí ni, òun fi ikú ṣeré. A tún wá ní a kì í wo ìyẹ́ adìyẹ nílẹ̀ kí á fi ìrù àkekèé ká fi retí. A kì í wo ìyẹ́ adìyẹ nílẹ̀ kí á fi ìrù àkekèé kí á fi retí. A tún wá ní pé a kì í yàgò fún ẹlẹ́ṣin àná. A kì í yàgò fún ẹlẹ́ṣin àná. A tún wá ní gbogbo ẹkún kọ́ làpẹẹrẹ ìbànújẹ́, gbogbo ẹ̀rín sì kọ́ ló túmọ̀ sí ìdùnnú. Gbogbo ẹkún kọ́ ni àpẹẹrẹ ìbànújẹ́, gbogbo ẹ̀rín kọ́ ló sì túmọ̀ sí kí ni? Ìdùnnú. A tún wá ní bí orí kì í tí orí kan bá sunwọ̀n, á ran igba. Bí orí kan bá sunwọ̀n, á ran igba. A tún wá ní ká tó fi ọwọ́ sa ìgbín ra àgbò, kí á fi ọwọ́ ya ìgbálẹ̀ ṣe ìgbéyàwó, ojú ọwọ́ á rí o. A tún wá ní n tá ṣe last tá kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn, kí á tó fi ọwọ́ sa ìgbín ká fi ra àgbò, kí á fi ọwọ́ ya ìgbálẹ̀ ká fi ṣègbéyàwó, ojú ọwọ́ á rí tó. Ẹ ṣé gan ẹ̀yin tí ẹ bá darapọ̀ mọ́ wa ní àti àtàárọ̀. A ì kí gbogbo àwọn olólùfẹ́ Koiki Media fans, ẹ ṣé gan fún àtìlẹyìn yín, ẹ ṣé gan fún gbogbo ìrànlọ́wọ́ tí ẹ̀ ń ṣe fún wa lọ́tùn lósì. Ẹ ti ṣe fún gbogbo àti like and shares tí à ń rí látọ̀dọ̀ yín. A sọ pé ẹ ṣé gan. A kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa tí ẹ wà nílé tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa náà. A kí gbogbo yín fún dídarapọ̀ mọ́ wa. Tẹ́ bá ní nǹkan láti fi support ètò yìí, ẹ pe ọ̀gá wa Ọláyọmí Kóìkí. Tẹ́ bá sì ti wá ní àmọ̀ràn kan àbí méjì tí ẹ fẹ́ gbà wá, Ẹ fi ṣọwọ́ sí ọ̀gá wa Ọláyọmí Kóìkí, àwọn náà á sì fi jíṣẹ́ fún gbogbo wa. Ẹ ṣé gan fún gbogbo èyí tí ẹ ti ń bá wa ṣe pọ̀ látàárọ̀. Lẹ́ẹ̀kan sí, tí gbogbo ìròyìn tẹ́ bá fẹ́ gbọ́ nípa gbogbo ìròyìn, ẹ bá wa login sórí website wa, www.koikimediainternational.com, internationalnews.com, koikimediainternationalnews.com. Ẹ bá wa login sí, ẹ máa rí oríṣiríṣi gbogbo ìròyìn tó ń lọ káàkiri àgbáláyé. Ẹ máa rí ní ibi bẹ̀, ìròyìn tó ń lọ káàkiri àgbáláyé òun lẹ ti rí yẹn, www.koikimediainternationalnews.com. Tó bá jẹ́ nípa ọ̀rọ̀ Yorùbá Nation ní self movement ẹ fẹ́ gbọ́ ni, ẹ lọ sí orí koikimedia.com, koikimedia.com. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. And today is 27, Wednesday 27, 20 November 2024. Thank you for joining us. Kí a tó lọ, ẹ jẹ́ kí a fẹsẹ̀ rájò díẹ̀. Tá bá ti fẹsẹ̀ rájò díẹ̀, a máa gbàbẹ̀ lọ sí ilé wa. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa like látàárọ̀. Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa. Elédùmarè á tún gbé wa, á mú wa dé ilẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí tá à ń wò yẹn, á débẹ̀ láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé gan tí ẹ wà pẹ̀lú.
Koiki Media, we bringing the world closer to your doorstep.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
Àwọn tó lára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá.
Koiki Media, Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán, wọ́n gbẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ìpè ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó kún sí ògbó tí wàá mọ̀ ní.
Lásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàṣà lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ògbó tí wàá mọ̀ ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló má gidi bọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ̀, àgbẹ̀dẹ ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media.
Ẹ ṣé gan tí ẹ darapọ̀ mọ́ wa ní jù báyìí lọ fún alẹ́. Olódùmarè, àwọn ọ̀run ayọ̀ lásùn tí a tún pàdé ní ọ̀la. Ẹ ṣé gan.